Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
We exalt God for the grace He has given us
láti wà láyé títí di àkókò yìí.
to be alive at this extent.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa ti dìbòjì wa.
God who has not converted our bed to a graveyard.
A gbé ara wa ó ṣe é gbé láàárọ̀ yìí.
Our bodies are working proper.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the Kings of Kings.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ gbé ọwọ́ yẹn kó ga ju orí yín lọ.
Let those hands be above your head.
Kábíyọ̀ọ́sí o. Ẹ kọrin. Kábíyọ̀ọ́sí o.
You are the Lord of heavens and the earth. Kábíyọ̀ọ́sí o. Kábíyọ̀ọ́sí o.
Kábíyọ̀ọ́sí bàbá.
Kábíyọ̀ọ́sí o.
Kábíyọ̀ọ́sí o.
Kábíyọ̀ọ́sí o.
Torí pé
You are the Lord of heavens and the earth.
And the
Kábíyọ̀ọ́sí o.
Kábíyọ̀ọ́sí o.
Látinú ọkàn mi, mo yin Olúwa. Látinú ọkàn mi o, mo yin Olúwa. Látinú ọkàn mi, mo yin Olúwa. Látinú ọkàn mi o, mo yin Olúwa. Ìwà láyé mi lónìí kì í ṣe mímọ̀ ṣe. Wíwá tí mo wà láyé, oore ọ̀fẹ́ rẹ̀ látinú ọkàn mi o. Lóní máa ráyọ̀ mi gbà. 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 Dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóní máa ráyọ̀ mi gbà. Bóyá sọ tiẹ̀.
Lóní máa ráyọ̀ mi gbà. Lóní máa ráyọ̀ mi gbà.
Ó dá mi lójú sẹ́.
Lóní máa ráyọ̀ mi gbà. Lóní máa ráyọ̀ mi gbà.
Torí pé dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́.
Lóní máa ráyọ̀ mi gbà.
Àtẹ́wọ́ méjì méjì.
Ọlọ́run àwọn ọmọ ogun, bí a ti kọ́ lórin
The God of hosts have we have seen it in song this morning into everyone's life.
láàárọ̀ yìí sínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, nawọ́ ìyanu rẹ̀.
Lord, stretch out your hand of miracle.
Gbogbo àwọn tí wọ́n ń retí ìyanu rẹ̀ lọ́nà kan tàbí èkejì.
For everyone expecting your miracle in one way or the other.
Bẹ́ẹ̀ ti rí àmín ńlá ṣe.
As you say, mighty amen.
Olúwa kó fi ìyanu ńlá pàdé yín.
Let the Lord meet with you with mighty miracles.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit down before somebody.
Ìwé wòlíì Àìsáyà orí 41.
The book of Isaiah,
Chapter 41 verse 20.
chapter 41, verse 20.
Níbẹ̀ ni a ó ti mú àkọlé iṣẹ́ ìránṣẹ́ ti àárọ̀ yìí.
That is where we are bringing out the theme of prayer.
Isaiah 41 verse 20.
Kí wọn kí ó lè rí i,
The book of
Ó kà báyìí pé kí wọn kí ó lè rí i,
It read thus, that they may see.
kí wọn kí ó sì mọ̀ ọ́, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀
kí wọn kí ó sì mọ̀, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ló ti ṣe èyí,
pé ọwọ́ Olúwa ló ti ṣe èyí, àti pé ẹni mímọ́ Ísírẹ́lì ni ó ti dá a.
àti pé ẹni mímọ́ Ísírẹ́lì ló ti dá a. Àkọlé àdúrà wa láàárọ̀ ẹni mo pè é ní Olúwa jẹ́ kí ó yé wọn.
The theme of our prayer this morning is what I titled, Lord, let them know and consider.
Olúwa jẹ́ kí ó yé wọn.
Lord, let them consider.
Let them understand.
Olúwa jẹ́ kí ó mọ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn, ó ní kí wọn kí ó lè rí i,
It said that they may see
kí wọn kí ó sì mọ̀, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ló ti ṣe èyí, àti pé ẹni mímọ́ Ísírẹ́lì ni ó ti dá a.
and know and consider and understand together. The hand of the Lord hath done this. The Holy One of Israel has created it.
Mo sọ tẹ́lẹ̀ lẹ́yìn àwẹ̀ 21 days yìí.
I say it after this 21 days fasting.
Ó ní kí wọn kí ó lè rí.
It says that they may see.
Nínú ayé rẹ̀, wọ́n máa rí ògo Ọlọ́run.
In your life, they will see the glory of God.
Ó ṣàmín dáadáa. Mo nínú ayé rẹ̀, wọ́n á rí ògo Ọlọ́run.
You did not say I say in your life, they will see the glory of God.
Lórí iṣẹ́ rẹ̀, wọ́n á rí ògo Ọlọ́run.
Upon your work, they will see the glory of God.
Ó ní kí wọn kí ó sì mọ̀.
It said that they may know.
Ta ló ṣe àmín?
Who is saying amen?
Lọ́sẹ̀ tuntun yìí, lẹ́yìn àwẹ̀ yìí, ó máa di mímọ̀ nínú ìdílé rẹ pé ìwọ obìnrin, ọkùnrin tó ṣe àmín yìí, ó máa di mímọ̀ pé orí àánú gbà.
In this new week, after this fasting, it will be made known in your family. You, this man and woman saying amen. It shall be made known that ye have obtained mercy.
Ẹ jókòó, máa jókòó sá.
Sit down, man,
Ó ní kí wọn kí ó sì lè rí, kí wọn kí ó sì mọ̀, kí wọn kí ó sì gbèrò, kó sì lè yé wọn pọ̀ pé
and they may know that they may know and consider and they that may understand together.
ọwọ́ Olúwa ló ti ṣe èyí.
The hand of the Lord hath done this.
A rán mi sí ẹnìkan láàárọ̀ yìí.
I am sent to someone this morning.
Àwọn iṣẹ́ ìyanu tólúwa yóò bẹ̀rẹ̀ sí ní ṣe nínú ayé rẹ.
The miraculous work that the Lord begins to do in your life, your enemy will look at it.
Ọ̀tá rẹ̀ á wò ó, wọ́n á rí ìyanu yẹn.
They will see it.
Nígbà tí wọ́n bá rí ìyanu yẹn, wọ́n á tún dá ìyanu náà mọ̀.
And after seeing it, they will even recognize the miracle.
Nígbà tán bá dá a mọ̀ tán, wọ́n á wá gbèrò.
After knowing it, they will now consider.
Tán bá gbèrò tán, á wá yé wọn pé ọwọ́ Olúwa ló ṣe é fún ọ.
After considering, they will now understand. The Lord hath done this.
Òkùn kọ́ leléyìí o.
This is not the darkness.
Àṣé Olúwa tiẹ̀ lè bẹ arábìnrin wò.
So the Lord can visit this person.
Àṣọ́bìnrin sì lè sọ ìsọ̀ tuntun.
So this woman can still speak a new story.
They will now understand that there is a God in Israel.
Yóò wá yé wọn wípé Ọlọ́run kan ń bẹ ní Ísírẹ́lì.
That there is a God that still exists.
Èyí tí ń jẹ́ Ọlọ́run tí ó sì wà láyé.
They will now understand that the Lord still answer prayers.
Yóò sì wá yé wọn pé Ọlọ́run sì ń dáhùn àdúrà.
And your life shall showcase the favor of God in the name of Jesus.
Ayé yẹn yóò sì fi ojú rere Olúwa hàn.
Ó ní wọ́n á rí i, wọ́n á mọ̀ ọ́, wọ́n á gbèrò, á wá yé wọn pé
He said they will see, they will know it, they will consider, and they will now understand
Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú ayé Túndé Bámigbóyè.
that the Lord is working in the life of miracles.
Ẹnìkan ló kọrin kan.
Someone sang a song.
Ó ní kò yé wọn, yóò yé wọn lọ́la. Ẹ̀yin náà mo rí yẹn.
You also know it.
Ọpẹ́lọpẹ́ Jésù lára yín.
If not for Jesus.
Àwọn kan ò tí ì dá Jésù mọ̀ nínú ayé rẹ.
Some people did not recognize Jesus.
Wọn ò tí ì rí iṣẹ́ ìyanu yẹn.
They have not seen that miracle.
Lẹ́yìn àdúrà 21 days yẹn, wọ́n máa rí Ọlọ́run lójú ìṣe.
After that 21 days prayer, they will see God at work.
Wọ́n máa rí iṣẹ́ Olúwa nínú ayé rẹ.
They will see the work
Wọ́n máa rí lórí ọmọ rẹ.
They will see it over your children.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ jẹ́ ń sọ ọ̀rọ̀ ẹ̀rí ká tó lọ gbàdúrà.
Let me tell us this testimony before we pray.
Àwọn ìdílé kan wà nílùú Canada.
There is a family in Canada.
Ọmọ wọn medical student ni.
It is a medical student.
Ó ní exam kan tó yẹ kó ṣe
There is an exam he's supposed to do
kó lè parí ẹ̀kọ́, á dẹ̀ máa practice as medical doctor.
for him to finish it and practice the medical.
Ó ṣe lẹ́ẹ̀kínní.
He did it the first time.
Ó fail.
He failed.
Ó ṣe lẹ́ẹ̀kejì.
The second time.
Ó fail.
He failed.
Ó ṣe lẹ́ẹ̀kẹta.
The third time.
Ó fail.
He failed.
Ó ṣe lẹ́ẹ̀kẹrin.
The fourth time.
Ó fail.
He failed.
Wọ́n wá kọ lẹ́tà sí pé ẹlẹ́ẹ̀karùn-ún yìí,
And they wrote the letter that this fifth one, if you don't pass, forget it that you want to practice any medical stuff.
tó o bá ti rí i mú, gbàgbé ẹ̀ kó fẹ́ practice medical stuff. O ò tiẹ̀ lè ṣe medical kankan mọ́.
You don't even do any medical.
Àkókò yẹn wá bọ́ sí àkókò 21 days yìí.
And that moment falls in this 21 days fast.
Màmá rẹ̀ àti bàbá rẹ̀ dẹ̀ jẹ́ ọmọ wákàtí ìtúsílẹ̀.
And his father and mother are members of Wakati Tusle.
Wọ́n wá gbé fóònù.
And they took their phone.
Màmá ló ti sú àwọn.
The mother said they are tired.
Wọ́n lọ́mọ yẹn gan sọ pé ó sú òun.
The child said he's also tired.
Mo ní ẹni kó pè mí.
I said, ask him to call me.
Nígbà tó pè, àwẹ̀ ọjọ́ 3 rèé o tó máa gbà.
After he called, did the 3 days fasting. You will fast.
Àwọn prayer point yìí mo kọ jáde ní English, mo send ẹ̀ sí.
I wrote the prayer point out in English. I sent it to him.
Mo ní màmá inú ẹ gbàdúrà fọmọ yín, àdúrà tẹ máa gbà rí.
I said, Mommy, pray for your child. This is the prayer you pray.
Àti bàbá àti ìyá wọn fọwọ́sowọ́pọ̀ gbàdúrà.
Both the parents, they prayed together.
Ọmọ náà gbàdúrà.
And the child was praying.
Lánàá ni màmá pè mí.
Yesterday, the mother called me.
Ó ní pásítọ̀, Olúwa ti ṣe é, ó ti páàsì o.
Oh, the Lord has done it.
Oh my God, orúkọ Olúwa máa di àyìn lógo nínú ayé rẹ.
The name of God will be glorified in your life.
Wọ́n ní pásítọ̀ máa drop ń sí òun náà máa pè, ó máa pè.
He said, Pastor, I will drop, he will call you now.
Ló bá pè mí.
He called me.
Yorùbá ẹ̀ ń tà sí bákan.
His Yoruba is some.
Ó ní pásítọ̀, thank God for your life.
He said, I dúpẹ́ fún ayé.
I am so grateful. I'm short of words. I don't know what to say.
Mi ò tiẹ̀ mọ ohun tí mi ò lè sọ.
So I can make it again.
So èmi ló ṣe àṣeyọrí.
Ẹnìkan wà lábẹ́ ohùn mi.
Somebody is under my voice.
Ó máa yí ọ̀tá pé Ọlọ́run dáhùn àdúrà rẹ̀.
The enemy will understand that the Lord answers prayer in your life.
Ẹ jókòó, testimony yẹn ò parí, kò parí tí n bá fi eléyìí sí.
Have your seat. The testimony did not complete if I don't have this street.
Màmá yẹn ní pásítọ̀, mo l'account number yín.
The pastor, the mother said, I have your account number.
No, we must appreciate God in your life.
A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín.
Láàárín ìṣẹ́jú bíi ìṣẹ́jú 15, mo kàn gbọ́ gbàgán gbàgán, bá rí òdo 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 òdo.
Within just 15 minutes, I gbàgán, bam.
Ah,
And I saw 0 0 0 0 0.
mi ò ní sọ iye tó jẹ́ fún yín.
I won't tell you how much is it.
Nígbà tí àdúrà tiẹ̀ náà bá gbà tán,
And your prayer will be answered also.
wà ní pásítọ̀, account number yín yẹn dà?
You will say, Pastor, where is that your account number?
Mi ò fowó sínú ẹ̀ rí.
I have never sent money to you.
Mo fẹ́ fi sí i báyìí torí pé àdúrà mi gbà.
I want to send it now. Because my prayer is answered.
Bẹ́ẹ̀ lọ́lúwa ṣe máa ṣe fún ọ.
Shall the Lord do for you?
Ṣáájú ẹnìkan dìde.
Rise up before somebody.
Ó ní kí wọn kí ó lè rí, kí wọn kí ó lè mọ̀, kí wọn kí ó gbèrò, kí ó sì lè yé wọn pé ọwọ́ Olúwa ló ṣe èyí.
It said that they may see, that they may know, that they may consider and understand the hand of the Lord has done this.
Nígbà tí ìyanu yẹn bá farahàn tán, wọn ah, ó máa rí ìyanu lóòótọ́.
When that miracle manifests, they will say, ah, he got the miracle.
Báwo ló ṣe ṣe?
How did he do it?
Á wá yé wọn pé Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ ló ṣe é.
They will now understand. It is the God of our deliverance.
Bó ṣe máa rí nínú ayé rẹ̀ nìyẹn.
So shall it be in your life.
Má banújẹ́ rárá.
Do not be in sorrow.
Ọmọbìnrin yẹn ṣe é lẹ́ẹ̀kínní.
That lady did it the first time.
Torí pé ó ti ṣàṣeyọrí ló ṣe di ẹ̀rí o.
It is because he made you was successful.
Ọ̀rọ̀ tiẹ̀ náà máa di ẹ̀rí.
He also, your case shall become testimony.
Torí pé o máa ṣe àṣeyọrí.
Because you will be successful.
Bóyá àwọn náà ti ṣe é lẹ́ẹ̀kan, kò bọ́ sí i.
Maybe you've done it once. It is not.
Ó gbàdúrà lẹ́ẹ̀kejì, kò bọ́ sí i.
You pray the second time. It is not so.
Bóyá ìgbà karùn-ún tiẹ̀ náà lélẹ̀.
Maybe this is your fifth time.
Ó dá mi lójú pé Olúwa máa dá ọ lóhùn.
I am very sure the Lord will answer you.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé bí àwọn èèyàn ṣe pọ̀ tó nínú ayé,
For as the people are very much in the world, you will remember me for good.
ó máa rántí èmi náà fún rere. Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, I thank you.
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé bí àwọn èèyàn ṣe pọ̀ tó nínú ayé, ó máa rántí èmi náà fún rere.
Amongst the multitude in the world, you will remember me for good.
Ọlọ́run ló rántí ọmọbìnrin yẹn.
The Lord remembered that lady,
Ó dẹ̀ di medical doctor.
and she became a medical doctor, and she was successful.
Ó dẹ̀ ṣe àṣeyọrí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó máa rántí ìwọ náà.
Thank you for he will remember you.
Dúpẹ́ kó máa rántí àwọn ọmọ rẹ.
Thank you for remember your children.
Ẹ dúpẹ́ fún un.
Give thanks to him.
Ọlọ́run ó ṣé o.
Lord, I thank you.
Torí pé ó máa rántí èmi náà fún rere.
For you will remember me for good.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands and shout the name of Jesus once.
Ẹ wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ wo ni mo tọwọ́ bọ̀
Lord, which sins have I dipped my hands into?
tó ń lé ìyanu jìnnà lọ́dọ̀ mi?
Sending blessings far away from me.
Olúwa, fi àánú dáríjì mi.
Lord, forgive me by mercy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Àwọn ẹ̀ṣẹ̀ wo ni mo tọwọ́ bọ̀ tó ń lé ìyanu kúrò lọ́dọ̀ mi?
which sins have I dipped my hands into? That sends blessings far away from me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Ẹ sọ fún un.
Tell it to God.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó ń lé ìyanu jìnnà lọ́dọ̀ mi.
Every sin that is sending blessings far away from me.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Bẹ́ẹ̀ni, ẹ sọ fún un kó dáríjì.
Tell it to God to forgive you.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó yá, gbé ọwọ́ méjèèjì sókè.
Now lift up your two hands.
Wà ní bàbá mi o.
My Father,
Kí ọ̀tá mi lè rí pé ọwọ́ rẹ wà nínú ayé mi.
that my enemy may see that your hand is in my life.
Olúwa, ṣílẹ̀kùn ìyanu fẹ́mi náà.
Lord, open the door of miracle for me.
Ó yá, àdúrà, orúkọ Jésù.
Open your mouth and pray. Father, in the name of Jesus, my Father,
Bàbá mi o. Olúwa, kí ọ̀tá mi lè rí pé ọwọ́ rẹ wà nínú ayé mi fún rere.
Lord, that my enemy may see that your hand is in my life for good.
Jẹ́ kí lẹ̀kùn ìyanu tèmi náà ó ṣí.
Let my door of miracle be open.
Jẹ́ kí lẹ̀kùn ìyanu tèmi náà ó ṣí.
Let my door of miracle open.
Ó pẹ́ tí mo ti ń kàn án.
It has been long I have been knocking.
Ọlọ́run, jẹ́ kó ṣí.
Lord, let it open.
Fi tara gbàdúrà yẹn o.
Pray a prayer with you.
Ó pẹ́ tèmi náà ti ń kanlẹ̀kùn ìyanu.
It has been long I have been knocking the door of miracle.
Olúwa, ṣí.
Lord, open it.
Olúwa, ṣí.
Lord, open it.
Ọlọ́run àwọn ọmọ ogun, ṣí.
Son of God, open it.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kejì.
You will pray that prayer the second time.
Wà á pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ọlọ́run, sọ ọ́ di mímọ̀ nínú ayé mi.
Lord, let it be made known in my life
Pé ọwọ́ rẹ wà lára mi fún rere.
that your hand is in my life for good.
Jẹ́ kí ilẹ̀kùn ìyanu tèmi náà ṣí.
Let my door of miracle open.
Ó yá, àdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father, Lord, let it be made known
Olúwa, jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ rẹ wà lára mi.
that your hand is in my life.
Jẹ́ kí ilẹ̀kùn ìyanu tèmi náà ó ṣí.
Let my door of miracle be open.
Ó yá, ó yá, ó yá, bá Ọlọ́run sọ̀rọ̀.
Yes, yes, speak with God.
Aha.
Benny, tell it to him.
Ẹ sọ fún. Ẹ sọ fún.
Tell it to God.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wá gba eléyìí báyìí, wà ní bàbá mi o.
My Father,
Ìyanu tí wọ́n máa fi mọ̀ pé mò ń sin Ọlọ́run alààyè nílé bàbá mi.
the miracle that will let them know I serve a living God in my father's house.
Ìyanu tí wọ́n fi mọ̀ pé mò ń sin Ọlọ́run alààyè nílé ìyá mi.
The miracle that will let them know I am serving a living God in my mother's house.
Olúwa, ẹ ṣe nínú ayé mi.
Lord, do it in my life.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord,
Olúwa, ìyanu tó máa jẹ́ kí wọ́n mọ̀
the miracle that will let them know
pé èmi Túndé Bámigbóyè ń sin Ọlọ́run alààyè.
that I, Miracle, serve a living God.
Olúwa, ṣe nínú ayé mi.
Let Lord do it in my life.
Àdúrà ńlá ló ń gbà yẹn o.
You are praying a big prayer.
Yes.
Benny.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Yes, yes.
Ah, ẹ gbà àdúrà yìí dáadáa.
Pray very well.
Ìyanu
The miracle
tí ẹbí mi á fi mọ̀ pé mo ń sin Ọlọ́run alààyè.
that my family will know I serve a living God.
Olúwa, fàánú ṣe é.
Lord, do it by mercy.
Ìyanu tí wọ́n fi mọ̀ pé Ọlọ́run mi kì í ṣe Ọlọ́run òkú.
Miracle that will let them know I am not serving a dead God.
Olúwa, ṣe é.
Lord, do it.
Olúwa, ṣe é.
Lord, do it.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ kó kọrin.
I want you to sing this song.
Gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe, gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́.
Ọ̀nà ìyanu yọ, ọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu yọ.
Ọwọ́ méjì méjì.
Your hands.
Gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe,
Ṣe. Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́ gbọ̀nà ìyanu ṣe.
Wá gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe. Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe. Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́ gbọ̀nà ìyanu ṣe.
Ó yá, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe. Ọwọ́, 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 ọwọ́. À, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́ gbọ̀nà ìyanu ṣe.
Ó yá, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́ gbọ̀nà ìyanu ṣe.
Ó yá, gbọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Olúwa, gbọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Olúwa, gbọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Olúwa, gbọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́.
Gbọ̀nà ìyanu ṣe.
Ìyá, gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Olúwa, lórí ohun tí mò ń là kọjá yìí.
Lord, over this I am passing through.
Kí n tó wọ ìgboro ẹ̀sín.
Before I go into shame,
Ẹ fi ìyanu ayọ̀ pàdé èmi náà.
meet with me with miracle for joy.
Kí n tó ṣẹ̀sín lórí ọ̀rọ̀ yìí.
Before I go into shame over this case, Lord, meet with me with
Olúwa, fi ìyanu pàdé mi. Ó yá, àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, lórí ogun tí mò ń là kọjá.
Lord, over this I am passing through.
Kí n tó wọ ìgboro ẹ̀sín.
Before I enter into shame,
Olúwa, fìyanu ṣe.
Lord, do it by mercy.
Ẹ sọ fún.
Tell it to God.
Lórí ogun tó ń jà mí yìí.
Over this battle afflicting me.
Lórí ohun tí mò ń là kọjá yìí.
Over this I am passing through.
Kí ẹ̀sín ó tó dé.
Before I go into shame, Lord, meet with me with miracle.
Olúwa, fìyanu pàdé mi. Àmọ́ sekeri àmọ́ sandalia.
In the name of Jesus.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń wá.
Over this job I'm looking for.
Lórí ìwé ìgbélú tí mò ń wá.
Over my resident permit.
Lórí work authorization mi.
Over my work authorization.
Lórí ọ̀rọ̀ àti bímọ mi.
Over my case.
Ayérayé.
Lord, before I go into shame, meet with me for joy.
Kí ẹ̀sín ó tó dé. Fìyanu ayọ̀ pàdé mi. Lórí ogun gbèsè yìí.
Over this battle of death.
Kí n tó ṣẹ̀sín.
Before I go into death, Lord, meet with me with miracle.
Ọlọ́run, fìyanu pàdé mi. Ó gbàdúrà yìí dáadáa.
You better pray it very well.
Tí ọmọbìnrin yẹn ò bá pass exam ẹ̀, ẹ̀sín dé nìyẹn.
If that lady did not pass, shame comes in.
Kí ẹ̀sín ó tó dé.
Lord, before I go into shame, meet with me with miracle.
Olúwa, fìyanu pàdé mi. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo ti pe àdúrà tí mo fẹ́ pè yìí rí.
I have called this prayer I want to call before.
Ṣùgbọ́n mi ò mọ ìdí tó Olúwa fi mú àdúrà yẹn wá.
But I don't know the reason why the Lord brought it back again.
Ìgbà mẹ́ta la dẹ̀ máa gbà á.
And we are praying it thrice.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ipò ọlá táwọn èèyàn rò pé mo wà,
the wealthy position people think I am,
tí mo dẹ̀ mọ̀ pé mi ò tí ì débẹ̀.
that I know I have not gotten to.
Olúwa, kí àṣírí ó tó tú.
Lord, before the secret is leaked, take me there.
Ẹ gbé mi débẹ̀. Wọ́n kàn wá ń bá ẹ.
They will come to you.
Mummy lágbájá.
Mommy, so, so, so.
Mo máa need 5,000.
I need 5,000.
Ẹ yá mi.
Borrow me.
5,000, ẹ jẹ́ ń wọlé náà.
Okay, let me go inside.
Nígbà tó dẹ̀ máa wò dẹ̀ rí 4,000.
When you come back, you'll be soft 4,000.
Ó yẹ gba 4,000.
Okay, take this.
Kò mọ̀ páṣírí ló bò.
They don't know that your secret is covered.
Kì í ṣe owó yẹn wà lọ́wọ́ ẹ.
It is not that you have the money.
Ẹnì kejì tún dé.
And the second one come again.
Grandma, ọ̀dọ̀ yín ni mo mà wá.
Ah, I look for you.
Can you borrow me 20,000?
Ṣé ẹ máa yá mi lówó yìí?
Jẹ́ kí n wọlé náà.
Let me check inside.
Ẹ tún rí 10,000.
And you saw 10,000.
Wò mí ò yẹ ló mo fún ẹ lélẹ́yìí.
I am not borrowing, I give you this.
Wọ́n wá rò pé ipò ọlá yẹn ò ti débẹ̀.
They will think you And you yourself Raise up your two hands.
Ìwọ náà dẹ̀ mọ̀ pé ò tí ì débẹ̀. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Wà ní bàbá mi o.
My Father.
Ipò ọlá tí àwọn èèyàn rò pé mo wà,
The wealthy position people think I am,
tí mo mọ̀ pé mi ò tí ì dé.
that I know I have not gotten to.
Kí àṣírí ó tó tú.
Before the secret is Lord, take me there.
Olúwa, gbé mi débẹ̀. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ipò ọlá tí àwọn èèyàn rò pé mo wà, tèmi náà mọ̀ pé mi ò tí ì débẹ̀.
The wealthy position that people think I've gotten to, that I know I have not gotten there.
Kí àṣírí ó tó tú.
Before the secret is Lord, take me there.
Olúwa, gbé mi débẹ̀. Olúwa, gbé mi débẹ̀.
Take me there.
Olúwa, gbé mi débẹ̀.
Take me there.
Gbé àwọn ọmọ mi débẹ̀.
Take my children there.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní ìgbà kejì, sọ́ọ́dí àdúrà.
The second time, open your mouth.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ipò ọlá tí àwọn èèyàn rò pé mo wà,
The wealthy position that people think I've gotten to.
tó jẹ́ pé àṣírí ló ń bò, tí mo dẹ̀ mọ̀ pé mi ò tí ì débẹ̀, kí àṣírí ó tó tú.
That is the secret that is just covered. I know I have not gotten there. Before my secret is leaked, Lord, take me there.
Olúwa gbé mi débẹ̀, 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 gbé mi débẹ̀.
Take me there. Take me there. Take me there. Take me there. Take me there.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Nígbà kẹta àdúrà, orúkọ Jésù.
For the third time, open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ipò ọlá tí àwọn èèyàn rò pé mo wà, tèmi náà mọ̀ pé mi ò tí ì dé, kí àṣírí ó tó tú.
My Father, Lord, the what position people think I've gotten to, that I know I have not gotten. Before the secret is leaked, Lord, take me there.
Olúwa gbé mi débẹ̀, gbé mi débẹ̀, gbé mi débẹ̀.
Take me there. Take me there.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, gbé mi débẹ̀.
Speak up. Tell it to go. Speak up. Take me there.
Oyá oyá oyá, gbé mi débẹ̀.
Yes, yes, take me there.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Tell it to go.
Ipò ọlá tí wọ́n rò pé mo wà, tí mo dẹ̀ mọ̀ pé mi ò tí ì dé, kí àṣírí ó tó tú.
The wealthy position they think I've got that I know I've not gotten. Before the secret is leaked, Lord, take me there.
Olúwa gbé mi débẹ̀. Oyá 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 oyá.
Yes, yes, yes.
Mo fẹ́ kó o tẹnu mọ́ àdúrà yẹn dáadáa.
I want you to say that prayer.
Oyá oyá oyá. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Lẹ́yìn àdúrà, kí ló kàn?
After prayer, what next?
Ẹ̀rí ló kàn. Mo fẹ́ kó o béèrè fún àwọn ìbùkún kan lọ́wọ́ Ọlọ́run.
It is the testimony. I want you to ask from blessings.
Sọ pé wá fún mi ní bùkún àgbàyanu. Wá fún mi ní bùkún àgbàyanu. Torí mo ti mọ̀ ọ́ o Jésù. Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún. Wá fún mi ní bùkún àgbàyanu.
Ọwọ́ méjì méjì
Wá fún mi ní bùkún àgbàyanu.
àgbàyanu.
Torí mo ti mọ̀ ọ́ o, Jésù. Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún.
Wá fún mi ní bùkún àgbàyanu. Wá fún mi ní bùkún àgbàyanu. Torí mo ti mọ̀ ọ́ o Jésù. Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí. Sọ bẹ́ẹ̀.
Wá fún mi ní bùkún àgbàyanu. Wá fún mi ní bùkún àgbàyanu.
Ó bàbá mi o.
Torí mo ti mọ̀ ọ́ o,
Jésù. Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Wá fún mi ní bùkún àgbàyanu.
Ìbùkún owó ó tọ́ sí mi. Ìbùkún ọmọ ó tọ́ sí mi. Ìbùkún àlàáfíà ó tọ́ sí mi. Torí mo ti mọ̀ ọ́ o Jésù. Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí. Ó yá.
Wá fún mi ní bùkún àgbàyanu.
Ayérayé bàbá mi o.
Fún mi ní bùkún àgbàyanu.
Àgbàyanu torí mo ti mọ̀ ọ́ o.
Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Àwa fún mi ní bùkún àgbàyanu bàbá mímọ́.
Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Àwa fún mi ní bùkún àgbàyanu bàbá mímọ́.
Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Bóyá ọwọ́ ọwọ́. Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Wá fún mi ní bùkún àgbàyanu lọ́dún yìí.
Àgbàyanu lọ́dún. Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayers.
Wà wá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa, mo ti wá ojú rẹ fún 21 days nínú àwẹ̀.
I have come seeking your face for 21 days in fasting.
Jẹ́ kí ọ̀run ó ṣí.
Let heaven open
Rọ̀ òjò ìbùkún ìyanu sí ayé mi.
and rain down your blessings upon my life.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak up, speak up.
Ó yá, ó yá, gbàdúrà.
Pray.
Ọ̀run ó ṣí.
Let heaven open.
Olúwa rọ̀ òjò ìbùkún sí orí mi.
Rain down your blessings upon my life.
Ayé ti lérò pé ò lè ṣe mọ́.
The world thinks you can't do it anymore.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Tètè wá ṣe ìyanu rẹ̀. Jésù wá ṣe ìyanu rẹ̀. Ọlọ́run alágbára. Ayé ti lérò pé ò lè ṣe mọ́. Tètè wá ṣe ìyanu rẹ̀. Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀.
Yes, speak up.
Bẹ́ẹ̀ni.
Benny.
Jésù Olúwa wa.
In Jesus' name, my Lord.
Ẹ gba ilé ìbáyìí. Wà ní Olúwa.
This way. Say, Lord,
Àwọn ìbùkún tó máa mú àti sìn ọ́ rọrùn fún mi.
miracle that will make it easy for me to serve you.
Olúwa rán sí mi.
Lord, send it to me.
Àwọn ìbùkún kan wà téèyàn ò bá rí ìgbà tí sin Ọlọ́run,
There are some blessings. If you do not receive it to serve the Lord,
kò róúnjẹ àárọ̀ jẹ, kò rí tọ̀sán jẹ, kò rí talẹ́ jẹ.
you do not eat in the morning, you've not eaten in the noon, and you've not eaten in the night.
Bó ti wù kéèyàn ní àná tí tòótọ́ bá lọ wàásù fún kò ní gbọ́.
No matter the anointing, if you preach for such person, that person will not hear.
There are some blessings when the Lord gives you,
Ó ní àwọn ìbùkún kan tí Olúwa bá fi fún yín.
it will make serving God to be easy for you.
Ó máa jẹ́ sísin Ọlọ́run kí ó rọrùn fún ènìyàn.
For example, if the Lord gives you a car now,
Bóyá bí Ọlọ́run bá fún yín ní mọ́tò.
ó máa tún jẹ́ kí iṣẹ́ yẹn rọrùn.
Work easy.
Àwọn ìbùkún kan wà, ìbùkún tó lágbára jù náà ní àlàáfíà.
There are some blessings, the most powerful which is peace.
When you have the peace of mind, you will serve God.
Tó bá ní àlàáfíà, yóò sin Ọlọ́run.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Àwọn ìbùkún tó máa mú kí n sìn ọ́ pẹ̀lú ìrọ̀rùn.
blessings that will make me serve you with ease.
Olúwa rán sínú ayé mi.
Lord, send it to my life.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father, Lord, blessings
Olúwa, àwọn ìbùkún tó máa mú kí n sìn ọ́ pẹ̀lú ìrọ̀rùn.
that will make me serve you with ease.
Rán sínú ayé mi.
Send it into my life.
O jẹ́ béèrè fún tiẹ̀ báyìí.
You better ask for yours.
Béèrè fún tiẹ̀.
Ask for yours.
Àwọn ìbùkún bí àlàáfíà, bí owó, bí ìfọkànbalẹ̀, bí mọ́tò, bí àlàáfíà nínú ìgbéyàwó, ìfọkànbalẹ̀ lórí ọmọ.
Blessings like peace, like money, like rest of mind, like a car, like peace in the marriage, peace over children.
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀.
Ask from God.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Bẹ́ẹ̀ni. Àwọn ìbùkún tí àti ṣe ìfẹ́ rẹ yóò fi rọrùn fún mi.
Blessings that will make your will to be easy for me.
Olúwa ṣe é.
Lord, do it for me.
Olúwa ṣe é.
Lord, do it.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Níbi tá a ti bẹ̀rẹ̀ yẹn náà láti máa parí ẹ̀.
We are ending it where we started from.
Isaiah 41 verse 10.
The book of Isaiah 41 verse 10.
Ó ní kí wọn kí ó lè rí, kí wọn kí ó sì mọ̀, kí wọ́n sì gbèrò, kí ó sì lè yé wọn pọ̀ pé ọwọ́ Olúwa ló ti ṣe èyí, àti pé ẹni mímọ́ Ísírẹ́lì ni ó ti dá a.
It says that see, that they and consider and they understand together. The hand of the Lord hath done this, and the Holy One of Israel hath created.
O ò ní dúró sójú kan náà.
You won't stand in a position.
Wà ní mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
You will say, I decree and I prophesy in the name of the Lord.
Olúwa, lẹ́yìn àdúrà tàárọ̀ yìí, jẹ́ kí wọ́n rí ìyanu yẹn tí wọ́n ti ń retí nínú ayé mi.
Lord, after this morning prayer, let them see the miracle they've been expecting in my life.
Ìyanu tí wọ́n rò pé ò lè ṣe mọ́.
The miracle they think you can do.
Ọlọ́run jẹ́ kí wọ́n rí.
Lord, let them see.
Jẹ́ kí wọ́n rí ìyanu yìí.
Let them see the miracle.
Jẹ́ kí wọ́n mọ ìyanu yìí nínú ayé mi.
Let them know this miracle in my life.
Jẹ́ kí wọ́n gbèrò pé ìwọ ló ṣe eléyìí.
Let them consider that you have done this.
Jẹ́ kó lè yé wọn pé ìwọ ló dá mi lọ́lá.
Let them understand that you have honored me.
Ìwọ ló ràn mí lọ́wọ́.
You have helped me.
Ìwọ ló gba ẹ̀tọ́ mi fún mi.
You have recovered my life.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ láti òní lọ.
My Father, I decree and I prophesy as from today.
Olúwa jẹ́ kí wọ́n rí ìyanu yẹn.
Lord, let them see the miracle.
Ìyanu tó rò pé ò lè ṣe mọ́.
The miracle they think you can do.
Ìyanu tó rò pé kò lè ṣẹlẹ̀ mọ́.
The miracle they think it can't happen in my life.
Nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, jẹ́ kí wọ́n rí ìyanu náà.
In my life. In the life of my children. Upon my work. Let them see the miracle.
Tí wọ́n bá ti ń rí, jẹ́ kó di mímọ̀.
After seeing it, let it be made known.
Tó bá ti ń di mímọ̀, di Jẹ́ kí wọ́n gbèrò pé kí ó sì yé wọn pé Olúwa ló ṣe èyí.
After knowing, Let them consider and they may understand the Lord hath done this.
Olúwa, jẹ́ kó yé ọ̀tá mi pé ìwọ Ọlọ́run ń gbọ́ tèmi.
Lord, let my enemy understand that you, the Lord, hearkens to me.
Jẹ́ kó yé àwọn ẹlẹ́gàn pé ìwọ Ọlọ́run wà nípa tèmi.
Let it be made known to my enemy that you, God, is by me.
Béèrè lórí ọmọ rẹ.
Ask for it over your children.
Béèrè lórí ọmọ rẹ.
Ask for it over your child.
Béèrè lórí iṣẹ́ rẹ.
Ask for it over your work.
Olúwa, jẹ́ ó di mímọ̀ nílé bàbá, nílé ìyá mi pé ìwọ Ọlọ́run ń gbọ́ tèmi.
Lord, let it be made known in my father's and mother's house that you, God, answers prayer.
Pé ìwọ Ọlọ́run wà fún mi.
That you, God, is by me.
Òyà òyà, béèrè.
Yes, ask.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé kí wọn kí ó lè rí, kí wọn kí ó lè mọ̀, kí wọn kí ó sì gbèrò, kí ó sì yé wọn pé ọwọ́ Olúwa ló ti ṣe èyí.
It is written in your word that they may see and know and consider and they understand the hand of the Lord hath done it.
Mo kéde, mo sọ tẹ́lẹ̀ nínú ayé rẹ fún rere.
I announce and prophesy in your life for good.
Ọ̀tá yóò rí ọwọ́ Ọlọ́run lórí ayé rẹ.
Your enemy will see the hand of God upon your life.
Ọ̀tá yóò rí ọwọ́ ìyanu Ọlọ́run nínú ayé rẹ.
The enemy will see the hand of miracle upon your life.
Yóò rí ọwọ́ ìyanu Ọlọ́run lórí àwọn ọmọ rẹ.
They shall see the hand of miracle upon your child.
Ọ̀tá yóò rí ọwọ́ ìyanu lórí ìgbéyàwó rẹ.
The enemy will see the hand of miracle upon your marriage.
Ìyanu tó ń rò pé Ọlọ́run ò lè ṣe mọ́ yẹn.
The miracle they think God cannot do again.
Ṣé lórí ọmọ rẹ ni?
They think cannot do over your child, over your work.
Ṣé lórí iṣẹ́ rẹ ni? Ṣé lórí ìgbéyàwó rẹ ni?
Is it over your marriage?
Lórí àlàáfíà rẹ ni?
Over your peace?
Lórúkọ Olúwa.
In the name of Jesus.
Ọwọ́ Olúwa ó máa ṣe ìyanu náà.
The hand of the Lord shall do it.
Bí ẹ ti ń lọ nínú ìrìn àjò yín lọ́sẹ̀ yìí, ilẹ̀kùn ìyanu kó ṣí fún yín.
As you go this week, let the door of miracle be open.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún yín.
The door of assistance will open.
Nírú àkókò báyìí tí àjàkálẹ̀ àrùn ń pa lágbára tó ń pa ẹni tí ò lágbára,
In a time like this, that the disease kills people everywhere.
báyìí ni Olúwa wí fún ìwọ ìránṣẹ́ tó ń gbóhùn mi.
Thus saith the Lord. For you that seven year Lord, say no evil shall befall you.
Ó ní búburú kan kì yóò ṣubú lù ọ́. Ṣàmì, ó ní búburú kan kì yóò ṣubú lù ọ́.
Says no evil shall befall you.
Bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé rẹ.
So no pestilence shall come near that dwelling.
Ó ní bí ìwọ tilẹ̀ ń rìn ní àfonífojì òjijì ikú, ìwọ kì yóò bẹ̀rù ibi kan.
He said, if thou walk in the shadow of death, thou shalt fear no evil.
Lórúkọ Jésù, ibi ò ní wọlé rẹ wá.
In the name of Jesus, evil shall not come into yours.
Àìsàn tí ń pani díẹ̀díẹ̀
Sickness that kills one gradually, it shall not come unto you.
kò ní yálé rẹ. Wò ó, bó ti wù kí àìsàn jà tó lọ́dún yìí,
No matter even disease before people in this year,
àìsàn tó já síkú kò ní mú ẹ̀mí rẹ lọ.
that sickness that is lead up to will not you.
Ó máa la ọdún ìjà.
You will scale through this year.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send forth this prayer to our relative
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
for help in prayer. You can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church St. Peter's Blessed Parish, ní àdúrà yìí ti ń jáde.
Our church is named the African Church and Peter Prince Parish,
Ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
suited at number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team,
Send forth your name at Yoruba Prayer Team,
tàbí kẹ́ lọ sí péjì wa Wákàtí Ìtúsílẹ̀.
or go to our page type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ tó máa ṣàmì mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ.
Till next week, you have to say three amen. Good news shall roll in your home.